Nínú fídíò yìí, a máa tẹ̀síwájú bí a ṣe lè ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ̀yin náà ṣe lè máa jẹ àǹfààní sí Nigerian stock market, ẹ máa ra àwọn ìpín tó jẹ́ pé àwọn ará ìlú ní àǹfààní láti ra ìpín wọn. Kó tó di pé ẹ lè ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá bíi Dangote Cement, Dangote Sugar, Cadbury, Total, Oando, Conoil àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ ní láti fi orúkọ yín sílẹ̀ pẹ̀lú stock broker company tí ó máa fún yín ní oore ọ̀fẹ́ láti lè máa ra ìpín sí àwọn iléeṣẹ́ tí a mẹ́nu bà wọ̀nyí. Tẹ́ bá ti fi orúkọ yín sílẹ̀, gbọ́dọ̀ fi káàdì ìdánimọ̀ yín sílẹ̀ àti ìwé tó máa fi ibi tí ẹ̀ ń gbé hàn. Tí broker yìí bá ti lè verify, tó máa ṣe rí pé àwọn ìwé tẹ́ fi sílẹ̀ pé ó correct, wọ́n máa fún yín ní oore ọ̀fẹ́ láti lè máa ra tàbí tà nínú Nigerian stock market. Fẹ́yìn tó jẹ́ pé ẹ ti fi orúkọ yín sílẹ̀ pẹ̀lú àwọn stock broker company tó máa fún yín ní oore ọ̀fẹ́ láti lè máa ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tẹ́yìn náà tẹ́ lè máa mú owó wọlé, ẹ wo àwọn broker tí a fi sábẹ́ fídíò yìí láti lè lò wọ́n. Ẹ̀yin náà lè ṣe ìwádìí tiyín náà. Ṣùgbọ́n broker tí a ń lò yìí, àti ń lò wọ́n fúnjọ́ pípẹ́, wọn já wa kulẹ̀ rí. Tí ẹ bá fẹ́ lo broker, ẹ ní láti wà very very careful kó má di pé ẹ máa lọ bọ́ sí ọwọ́ àwọn broker tó jẹ́ pé wọ́n máa rẹ́ yín jẹ tàbí wọ́n máa gbé owó yín sá lọ. Ní báyìí, tí a bá ti fi orúkọ wa sílẹ̀, tá a ti register, tá a ti verify account wa, a máa ní láti login ká wọlé ká máa ra ìpín. Báyìí, ẹ ká login. Ẹ kọ login yín síbì kan tàbí kẹ́ save ẹ̀ síbì kan. Now, ẹ fi email yín àti password tẹ́ fi sílẹ̀, tẹ́ fi register account yín, tẹ́ máa ti verify account yín, òun náà lè máa fi login. Ní báyìí, mo máa lo account lára àwọn akẹ́kọ̀ọ́ mi, mo máa fi ṣe example bí a ṣe lè máa ra ìpín. Mo ti send àwọn ìpín tí mo fẹ́ rà sí àwọn student tó wà ní community yìí, and then tó di pé ẹni yìí, gẹ́gẹ́ bí àbúrò náà ni ẹni yìí jẹ́ sí mi, tó di pé ó ra tiẹ̀, mo bẹ̀ pé kó jọ kó jẹ́ ká sáré fi ṣe tutorial bí a ṣe lè ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Tí a bá ti login wọlé now, tẹ́ bá wo àwọn account tó wà níbí, ara àwọn ìpín tí a rà sí àwọn iléeṣẹ́ ńláńlá tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà ni. Ẹ máa rí pé àwọn ìpín wọ̀nyí, gẹ́gẹ́ bí a ṣe rà wọ́n àti kò tí sí bẹ́ẹ̀ fi. Ok, àwọn eléyìí ni àwọn ọjà tó jẹ́ pé ó wà ní orí page àwọn broker wọ̀nyí. Eléyìí kọ́ ni a rà. Eléyìí kàn sọ àwọn eléyìí tó jẹ́ pé wọ́n jèrè jù ní èní àti àwọn tó jẹ́ pé wọ́n pàdánù jù nínú ọjà ní èní. So eléyìí ò kì í ṣe ìpín tí ẹni rà. Ó kàn sọ fún wa ní àwọn iléeṣẹ́ tó jẹ́ pé ó jèrè jù nínú ọjà àtàwọn eléyìí tó jẹ́ pé wọn ò fi bẹ́ẹ̀ jèrè nínú ọjà. Ní báyìí, tá a bá fẹ́ invest, a máa ní láti fowó sínú àpò wa. Tẹ́ bá wo àpò tó wà níbí báyìí, àwọn ìpín tí ẹni tí ó rà níbí ni oye total àwọn ìpín tí ó ní sínú àpò ẹni, oye tó ní láti máa fi ṣòwò ní bóyá ó fẹ́ ra ìpín, oye tó ní ní 10,200 ló ní, ṣùgbọ́n oye tó wà níbí kò lè tó. Ó ti fẹ́ fi owó sí, ṣùgbọ́n mo ní pé kó sì dúró so that a lè fi hàn àwọn èèyàn tó ń wò wá bí àwọn náà ṣe lè fi owó sínú àpò wọn náà. Now, tá bá tẹ view portfolio yìí, ẹ máa rí àwọn ìpín tí ó ti rà sí àwọn iléeṣẹ́ ńláńlá tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ máa rí pé ó ra Aradel, ó ra First Gold, ó ra Julius Berger, ó ra Transpower. Tẹ́ bá wò báyìí, máa rí pé ó jẹ èrè ní àwọn kan, àwọn kan náà wọ́n sì wá sí ìsàlẹ̀. Báyìí ni ọjà ìpín ṣe máa ń ṣe, ìgbà míì á lọ sókè, ìgbà míì á lọ sí ìsàlẹ̀. Yẹn sọ fún wa pé a gbọ́dọ̀ jẹ́ èèyàn tó jẹ́ pé ó máa ṣe sùúrù. Kò ṣe pé ká ra ìpín lénìí ká fẹ́ ta lọ́la tàbí ọ̀sẹ̀ tàbí oṣù tó ń bọ̀. A gbọ́dọ̀ ṣe sùúrù fún bí oṣù 3, oṣù 6 tàbí ọdún kan tàbí ọdún 2, 3 gan. Ẹ máa rí báyìí pé oye tó ti lọlẹ̀ nínú àkáǹtì bíi ₦10,857 ni. Nígbà míì ó lè bọ́ sí òkè kó lọ síbi 20,000, 30,000. Ìyẹn lè ń depend pẹ̀lú, ó ní ṣe pẹ̀lú oye tẹ́ni bá fi sínú àpò ẹ̀ tàbí oye ìpín tí ó bá rà. Ní báyìí, a fẹ́ invest ní, a lọ sọ́dọ̀ sábẹ́ invest. Tá bá yìí tẹ invest yìí, a mú cursor wa lọ sí apá ọ̀tún wa, a tẹ invest. Tá bá yìí tẹ invest, a sọ ọjà tá fẹ́ invest sí. Ṣé Nigerian stock market ni? Ṣé treasury bills ni? Ṣé commercial paper ni? Ṣé Afritrack ni? Ṣé federal government savings bond ni? Mo sì máa máa ṣe àwọn fídíò bí a ṣe lè máa jẹ àǹfààní àwọn nǹkan tó wà níbí, bí a náà ṣe lè máa yá ìjọba lówó, bí a ṣe lè máa yá iléeṣẹ́ lówó tó jẹ́ pé wọ́n máa sọ èrè fún wa náà, àti bí a ṣe lè ṣe àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì tó jẹ́ pé a máa fún wa lówó, àti bí a ṣe lè yá ìjọba ní owó fún ọjọ́ pípẹ́ tàbí ọjọ́ kékeré. Ṣùgbọ́n nínú fídíò yìí ni a máa kọ́ bí a ṣe lè ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Jẹ́ ká wọlé. Tá bá yìí tẹ bẹ́yẹn, a tẹ invest in Nigerian stock. Tá bá ti wọlé bẹ́yẹn, now, tẹ bá wò bí báyìí, ní mo sọ ní ẹ̀kan, a máa rí àwọn iléeṣẹ́ tó pọ̀ jaburata. Àwọn iléeṣẹ́ tí ẹni tó ní àkáǹtì tó ti invest sí ni.
Ṣùgbọ́n nínú fídíò yìí, a fẹ́ invest money, so a máa ní láti wá tẹ all stocks, ká lọ wá ilé iṣẹ́ tá fẹ́ ra ìpín sí. Tá bá ti tẹ all stock yìí, ó máa gbé gbogbo ilé iṣẹ́ tó wà ní Nigeria stock market, tó máa gbé jáde. Àwa fúnra wa, àwa search ẹ̀. A lè tẹ tab tó wà níbí tàbí arrow tó wà níbí láti wá sí, tàbí ká kàn search ilé iṣẹ́ tá bá fẹ́ ra ìpín ẹ̀ níbí. Fún àpẹẹrẹ, tá bá fẹ́ ra ìpín sí ilé iṣẹ́ Dangote, a kàn lè tẹ Dangote. Ṣe rí báyìí, àti rí Dangote Cement àti Dangote Sugar. Ṣe rí báyìí, gẹ́gẹ́ bí a ṣe ń sọ̀rọ̀ báyìí, Dangote Cement àti Dangote Sugar kò tí ì ní èrè ní gẹ́gẹ́ bí àsìkò tá a ṣe ń sọ̀rọ̀ yìí, ìyẹn fún ọjọ́ ìní. Tí ọjọ́ ìní bá parí, a máa rí èrè tó ti wọlé tàbí àdánù tó ti wọlé ní ìpín Dangote Cement tàbí Dangote Sugar. Ṣùgbọ́n nínú fídíò yìí, mo ti send ẹ̀ sí àwọn tó wà ní community yẹn, gẹ́gẹ́ bí mo ṣe sọ pé nǹkan kíkan tá a bá ti fẹ́ ṣe nínú ọjà, a máa fi ìpinnu wa máa fi hàn, torí pé ara àwọn members community wọ̀nyí ni. Owó kékeré ni ẹ máa fi darapọ̀ mọ́ community yìí. Tẹ́ bá wo owó tẹ́ máa san, ó kéré sí àǹfààní tàbí èrè tí ẹ máa rí tí ẹ bá darapọ̀ mọ́ community yìí. Ní báyìí, mo ti ṣàlàyé fún àwọn nǹkan tá fẹ́, àwọn ìpín tá fẹ́ rà, ṣùgbọ́n mo máa sáré pé ẹni tó ní account yìí kó sáré fi owó sínú account ẹ̀. So ó sọ wípé òun fẹ́ ra ìpín tó ń lọ síbi 300,000. So a sọ báyìí kó send 300,000 sínú account ẹ̀. So láti lè fi owó sínú account yìí, ẹ rántí lẹ́ẹ̀kan pé 10,000 ló wà nínú account yìí. A máa lọ sábẹ́ wallet. Tá bá ti lọ sábẹ́ wallet, oye tí ẹni yìí ní ní 10,218. So àwa sọ fún pé kó fi owó mọ́ kó lè jẹ́ 300,000. So ẹni àwa lọ sí under deposit. Tó bá fẹ́ fi owó mọ́ kan tó wà níbí, ó máa ní láti fi bí 290,000 mọ́. Bá ti fi 290, bá ti kọ 290,000 sílẹ̀, ìyẹn oye tó fẹ́ deposit, á tẹ next. Tó bá yẹ pé ó fẹ́ withdraw ni, á tẹ withdraw. Fún àpẹẹrẹ, tó bá fẹ́ withdraw 10,000 yìí náà, tẹ́ni bá fẹ́ withdraw, á tẹ withdraw, á wá tẹ oye tó bá fẹ́ withdraw. Bí i 10,000 ló fẹ́ withdraw, á tẹ, á wá tẹ next. Tó bá tẹ next, ó máa fi pin yẹn síbẹ̀. Tó bá fi pin yẹn síbẹ̀, tó bá tẹ pin yẹn, owó yìí wọ́n máa transfer ẹ̀ sínú account ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n tó di pé ẹni lè transfer owó sínú account ẹ̀, ó ti kọ́kọ́ ní láti fi bank account ẹ̀, kò ní láti register ẹ̀ pẹ̀lú broker yìí. So bank account tó bá register pẹ̀lú broker yìí ni wọ́n máa send owó sí. Ṣùgbọ́n nínú fídíò yìí ní a ní ṣe nípa ti withdraw, báyìí fẹ́ sanwó wọlé ni a máa fi hàn wá tó dáa fẹ́ ra ìpín ni. Now, tá a bá fẹ́ ra ìpín tá a ní owó tó pọ̀ sínú àpò wa, a tẹ deposit. Tá a bá tẹ deposit yẹn, túmọ̀ sí pé a fẹ́ fi owó sínú àpò tá a fi ń ṣòwò tàbí tá a fẹ́ fi ra ìpín nínú ọjà. Now, ẹni mo sọ lẹ́ẹ̀kan, ẹni tó ní account fẹ́ ra ìpín tó ń lọ síbi ₦300,000. Now, èyí tó máa fi mọ́ account tó wà níbí ní ₦290,000. Tó bá ti ṣe bẹ́ẹ̀, then a wá tẹ next. Tó bá yẹ tẹ next, a wá sọ ọ̀nà tó fẹ́ gbà láti sanwó wọlé. Tó bá fẹ́ lo credit card tàbí debit card, á tẹ̀. Tó bá jẹ́ pé bank transfer ló fẹ́ lò, á tẹ̀. Ṣùgbọ́n mo máa ń gbà àwọn èèyàn nímọ̀ràn pé kán lo bank transfer. Bank transfer ó yára. And then tá a bá ti ṣí account wa náà, wọ́n máa create Moniepoint account kan fún account wa tó jẹ́ pé inú account ni a máa send owó sí. Ó rọrùn, ó yára kí owó kó lè wọnú Moniepoint account tó máa fún wa. Fún àpẹẹrẹ, nígbà míì, àwa tá a máa ń ṣe transfer dáadáa, a máa rí pé nígbà míì tá a bá ṣe transfer sí àwọn báǹkì míì, ó máa ń pẹ́. Ìgbà míì gan lè lo wákàtí mélòó kan tàbí ìgbà míì gan lè lo ọjọ́ méjì mẹ́ta. Ṣùgbọ́n Moniepoint yìí, account wa nìkan náà create ẹ̀ fún. So tá a bá ti lò ó, máa tètè jẹ́ kí owó yìí kó wọlé, kò ní fún wa ní ìṣòro. Fún àpẹẹrẹ, a fẹ́ ra ìpín sí iléeṣẹ́ kan, a dẹ̀ fẹ́ kí àǹfààní kó kọjá wa ní àárín wákàtí kan bóyá wákàtí 2. Tá a bá lọ ń lọ àwọn báǹkì míì tó jẹ́ pé wọ́n lọ ń delay transfer wa, eléyìí lè jẹ́ kí oore ọ̀fẹ́ yìí kó kọjá wa lọ. Ṣùgbọ́n tá a bá lo Moniepoint account wọ́n create fún account wa ní orí stock broker company yìí, owó yìí máa tètè wọlé. So àwa tẹ bank transfer. Tá a bá tẹ bank transfer, àwa tẹ next. Now, ẹ máa rí Moniepoint account wọ́n fi sílẹ̀. So ẹ wá tẹ transfer fund. Ẹ máa tún ní oore ọ̀fẹ́ fún Wema náà, ṣùgbọ́n ẹ lo Moniepoint. Moniepoint ó yá ju Wema, because ẹ bá lo Wema náà, ẹ lè lo Wema náà, ṣùgbọ́n Moniepoint yẹn ó yá ju Moniepoint yá ju Wema. Tẹ́ bá ti ṣí stock broker account yín, wọ́n á fún yín ní oore ọ̀fẹ́ méjì. Ẹ lè ṣí Moniepoint tàbí kẹ́ ṣí Wema Bank account fún stock broker account yín, ṣùgbọ́n ẹ máa lo Moniepoint, ó máa ń fast. So àwa tẹ transfer fund. Tá bá ti tẹ transfer fund báyìí, then ẹ wá transfer owó tí ẹ fẹ́ fi sínú àpò yín. Ní báyìí, mo máa chat ẹni tó fẹ́ fi owó sínú account pé kó send owó sínú báǹkì yẹn. So mo máa pause ẹ̀ báyìí, máa lè pé má lè sọ pé kó transfer 290,000 sínú stock broker account yẹn. Now, ẹni sọ pé òun ti transfer owó sínú account Moniepoint yẹn ní orí stock broker account. So àwa tẹ continue. Tí owó yẹn bá ti wọlé, a máa rí ń bẹ̀. Ṣe rí báyìí, owó yẹn ti wọlé pápápá, owó yẹn ti wọlé. Ní báyìí tí owó yẹn ti wọlé, àwa lè lọ tẹ̀síwájú ká lọ ra àwọn ìpín sí àwọn iléeṣẹ́ ńlá tó wù wá.
Tẹ́ bá wo account balance ẹ̀, ₦300,000 àti ibi ₦111 ló wà níbẹ̀. Mo ti sọ fún wọn àwọn ìpín tá a fẹ́ rà nínú community tí a sọ yẹn. So náà, ẹ ká lọ wò bí a ṣe lè rà. Now, àwa lọ sábẹ́ invest. Tá a bá ti tẹ invest sí níbí, àwa lọ sí àwọn iléeṣẹ́ tí a fẹ́ ra ìpín sí. Tẹ́ bá wo bí báyìí, a rí àwọn iléeṣẹ́ tí a fẹ́ ra ìpín sí. So a máa lọ sí ìsàlẹ̀ ni, a scroll lọ sí ìsàlẹ̀, àwa tẹ Nigerian stocks. Tá a bá tẹ Nigerian stocks, a ṣe kí ni? Àwa lọ sí òkè, àwa tẹ all stocks. Tá a bá ti tẹ all stock, àwa wá àwọn iléeṣẹ́ tá a fẹ́ ra ìpín sí. Mo ti sọ iléeṣẹ́ yìí fún wọn nínú community yẹn, so yẹ ká wá jáde. Iléeṣẹ́ yìí ní HM Call. A ti ṣe ìwádìí wa. Tá a bá fẹ́ ra ìpín kan sí iléeṣẹ́ HM Call yìí, èmi HM Call, a nílò ₦4.25 fún ìpín ẹyọ kan. So ẹ ká wọlé. So tá a bá ti wọlé, ẹni náà fẹ́ ra ìpín bíi ₦150,000. So a máa wá tẹ oye tí a fẹ́ rà síbi. Tá a bá ṣe ń tẹ oye tí a fẹ́ rà síbi, calculation yẹn, platform yẹn a máa calculate oye tí a bá dán ní náírà fún wa. So yẹ ká wo bóyá tá a bá ra 1,000 shares, 42 nìyẹn. Tá a bá ra 3,000 shares, 30,000 shares. Ẹ ká ra 40,000 shares, ó ti pọ̀ ju 150,000. Ẹ ká ra 35,000 shares, 35,000 shares ni. Náà jẹ́ ká tẹ̀síwájú. Ẹ jẹ́ ká wo, wọ́n sì máa charge wa ní àwọn owó kọ̀ọ̀kan, ṣùgbọ́n ẹ ká lọ wò náà. Tá a bá fẹ́ buy HFM, àwa tẹ buy. Náà tó di pa buy, ṣe rí order type tó wà níbí, eléyìí ń sọ fún wa pé tí ₦4.25 tí wọ́n ta ìpín tó bá bá wa lára mu láti rà ní oye yẹn, à lo market order. Tí ò bá bá wa lára mu, à lọ lo limit order. Ìyẹn túmọ̀ sí pé àwa tẹ oye tí ó wù wá. Tó bá yẹ pé ₦3 ni ó wù wá, à tẹ ₦3. Tó bá yẹ pé ₦4 ní tá a fẹ́ so 25 kọ́bọ̀ lé lórí, limit order ni a máa tẹ̀. Tá a ti wá tẹ oye tó bá wù wá. Fún àpẹẹrẹ, tá a bá tẹ limit order bí báyìí, àwa tẹ oye tí ó wù wá. Fún àpẹẹrẹ, tá a bá nífẹ̀ẹ́ sí láti rà ní ₦4.25, ìyẹn oye tí wọ́n ta ìpín yẹn lọ́wọ́lọ́wọ́ nínú ọjà. Bóyá ₦4 la fẹ́ rà, a lè tẹ ₦4. Tó bá ta ₦4 yìí, ìyẹn túmọ̀ sí pé tọ́jà yẹn bá ti já wá sísàlẹ̀ sí ₦4, a fẹ́ rà. Àwa tẹ oye ìgbà tí limit order yìí tó máa dúró fún nínú ọjà. Now, a lè ṣèpinnu pé yá kó dúró fún ọjọ́ kan, tàbí kó dúró fún ọjọ́ 3, tàbí káwa fúnra wa ká cancel ẹ̀. Ṣó yé wa? Now, tá a bá tẹ select limit order yìí, ó máa sọ fún wa pé ṣa fẹ́ kí ó dúró fún ọjọ́ kan ni. Láàárín ọjọ́ kan tí ìpín yóò bá já sí ₦4, order tí a fi sílẹ̀ síbí, ìpinnu tí a fi sílẹ̀ pa fẹ́ rà ₦4 yìí, wọ́n máa cancel ẹ̀, wọ́n máa parẹ́. Tá a bá filẹ̀ fún ọjọ́ 3 yẹn, good for 3 days, tí ọjà ò bá já wá sí ₦4 láàárín ọjọ́ 3, wọ́n máa parẹ́. Ìpinnu wa pé a fẹ́ rà ní ₦4, wọ́n máa parẹ́, stock broker yìí máa parẹ́. Tá a bá filẹ̀ fún ọjọ́ 7 yẹn, túmọ̀ sí pé máa sílẹ̀ fún ọjọ́ 7, tí ìpín yóò bá já sí ₦4, àwọn stock broker platform yẹn máa pa ìpín wa rẹ́ kúrò nínú order book wọn. So eléyìí ràn wá lọ́wọ́ tó jẹ́ pé tá a bá fẹ́ rà ní oye tó kéré sí oye tó ń ta ìpín yẹn nínú ọjà, a lè set oye tó bá wù wá fún ara wa láti lè rà ní oye tó kéré. A tún lè set ẹ̀ pé ìgbàkigbà tó bá ti wù wá tá a fẹ́ cancel ẹ̀ ní, ó lè wà níbẹ̀ fún ọdún kan tàbí oṣù tó bá wù wá. A tún lè wá set oye ìgbà tá a bá fẹ́ kó wà síbẹ̀ fún. Fún àpẹẹrẹ, tá a bá fẹ́ kó wà fún bí oṣù 3 àbí ọjọ́ mélòó kan, a lè set ẹ̀ síbẹ̀. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? But ẹni tó fẹ́ ra ìpín sọ fún pé ó wù òun kó ń rà ní ₦4.25, torí èmi ti ra tèmi ní oye yẹn. So ó wá wù láti rà ní oye yẹn, kò fẹ́ ní sùúrù, kò fẹ́ dúró. Ó bá lára mu láti rà ní ₦4.25. So market order ni ó máa lò. Tó bá ti wá tẹ market order, then a máa lọ sí custom date tó wà níbí, a máa fi sí good for the day. Yẹn túmọ̀ sí pé oye tí wọ́n tajà yóò bá a lára mu láàárín ọjọ́ kan. Láàárín ọjọ́ kan tí a bá rí oore ọ̀fẹ́ láti ra ìpín yìí, ẹ pa ìpinnu wa rẹ́ nínú ọjà pé a fẹ́ ra ìpín yìí ní ₦4.25. So àwọn instruction tó kọ sílẹ̀ nìyẹn. Gbogbo àwọn eléyìí náà láti kọ́ àwọn tó wà ní community wa bí wọ́n ṣe ń lo market order. Fẹ́yìn tó jẹ́ pé tí mọ̀ nǹkan tó ń jẹ́ market order tàbí limit order, ẹ lọ wo link tá fi sábẹ́ fídíò yìí. A ní fídíò tó jẹ́ pé ó máa ràn yín lọ́wọ́, máa kọ́ yín bí ẹ ṣe lè máa lo limit order, market order láti lè máa rà nínú ọjà. Fẹ́yìn náà tó jẹ́ pé ẹ fẹ́ tẹ̀síwájú, ẹ fẹ́ ní ìmọ̀ sí bí a ṣe ń ṣe rírà títà nínú ọjà, yálà forex trading ní, cryptocurrency ní, stocks ní, commodity ní tàbí index market, ẹ wo àwọn link tá fi sábẹ́ fídíò náà láti lè kọ́ sí kẹ́ lè jẹ́ kí ìmọ̀ yín kó pọ̀ sí. Ní báyìí, àwa tẹ oye ìpín tá a fẹ́ rà. Ẹ ká ra 33,000. 33,000 máa cost 140,000. Ẹ ká fi ṣe 34,000, 34,000 shares, 34,000 shares. So máa cost wa ní 144,500. Eléyìí wà kó láàárín ọjọ́ kan tí yóò bá ti wọlé, Tàbí tí wọ́n bá ti gba ìpinnu pa fẹ́ ra 34,000 shares wọlé láàrin ọjọ́ kan kan parẹ́. A lè filẹ̀ fún ọjọ́ 3, a lè fúnlẹ̀ fún ọjọ́ 4, ṣùgbọ́n ọjọ́ kan ni ẹni ìfẹ́ lò. So àwa tẹ buy. Tá bá ti tẹ buy bíi, àwa rí oye tí gbogbo ẹ̀ máa cost wa. Tẹ bá wò kan tó wà níbẹ̀, sọ fún wa pé gbogbo ìpín tá fẹ́ rà bí, ó máa cost wa ní 161,600, but ẹni yìí ní òun fẹ́ ná bíi 150,000 fún ìpín yìí, so a máa cancel ẹ̀. 161,600 ó kọjá 150,000, a cancel ẹ̀. Àti wá lọ edit ìpinnu wa ń bí sí bíi 32 or 30,000. Ẹ yẹ ká tẹ̀síwájú, ká buy ẹ̀, ká wo èyí tó máa ná wa. Ó sì kéré sí 150,000. Àti wá tẹ̀ mọ́. Bá ṣe máa ṣe ní títí tó máa fi tó oye tí a fẹ́ ná. Ẹ yẹ ká 152 sì wà okay. Now, ṣe rí àwọn nǹkan tó wà bí àwọn commission, market price àti number of shares àti oye tó máa ná wa, commission, gbogbo ẹ̀ ló parapapọ̀ tó fi fún wa ní 152 yìí. So àwa ṣe kí ni? Àwọlé. Tá bá tẹ buy bí báyìí, buy now, order yẹn ti wọlé láàrin ọjọ́ kan tí a bá rẹ́yàn tó fẹ́ ta ìpín fún wa. Torí tá a bá fẹ́ ra ìpín, a gbọ́dọ̀ ní èèyàn kan tó fẹ́ tà fún wa nínú ọjà. Tá a bá fẹ́ tà náà, a gbọ́dọ̀ ní èèyàn tó fẹ́ rà lọ́wọ́ wa. So láàrin ọjọ́ kan tá a bá rẹ́yàn tó fẹ́ ta ìpín HM call, ìyẹn túmọ̀ sí pé plan wa tàbí èròǹgbà wa pa fẹ́ ra 32,000, wọ́n máa parẹ́ láàrin ọjọ́ kan, ìyẹn 24 hours, wákàtí 24. So àti rà yẹn nìyẹn. So tó bá yẹ pé a rẹ́yàn tó fẹ́ tà fún wa lẹ́sẹ̀kẹsẹ̀, a ti wọlé sínú àpò wa. A tún lè wo order books náà, ká wo bí àwọn èèyàn ṣe ń submit order book fún àwọn nǹkan tó fẹ́ rà. Tẹ́ bá wo bí báyìí, máa rí pé àwọn nǹkan tó kàn fẹ́ rà ní 410, wọ́n fẹ́ ra 1,619, ẹni fẹ́ ra 1,619 shares ní 410, ẹni fẹ́ ra 23,000, èèyàn kan fẹ́ ra 300,000 shares, ìyẹn quantity ìpín. Àwa dẹ̀ fẹ́ ra 32,000. Ṣẹ̀rí báyìí, àwọn order tó wà nílẹ̀ ní eléyìí ní àwọn order books. Ṣẹ̀rí bẹ́ẹ̀ now, ẹ ká wo trades. Trades ní tẹ́ bá rí trade eléyìí ní àwa fẹ́ rà, àwọn èèyàn tó fẹ́ rà ní àwọn èèyàn tó fẹ́ rà. Tẹ́ bá rántí, a sọ pé a fẹ́ ra 32,000. Eléyìí àwọn èèyàn tó fẹ́ rà ní eléyìí ní trade. Now, ṣẹ̀rí àwọn order book, order book, order book wọ̀nyí ni. So a sì máa sọ̀rọ̀ nípa àwọn order book. Tẹ́ bá wo order book báyìí ní oye tí àwọn èèyàn fẹ́, táwọn èèyàn fẹ́ rà bó ṣe pọ̀ lọ. Ṣẹ̀rí price, quantity lóríṣiríṣi. A sì máa sọ̀rọ̀ nípa order book, kí bí àwọn èèyàn ṣe ń rà, bí àwọn èèyàn sọ pé oye tí wọ́n èèyàn fẹ́ tà àti oye tí wọ́n èèyàn fẹ́ rà. A tún lè lọ nǹkan tó wà ń bínú láti mọ ìpinnu tá a fẹ́ ṣe, bóyá ká rà ní tàbí ká tà. Torí tá a bá rí pé àwọn èèyàn ń ta shares kan tàbí wọ́n ta ìpín kan tó pọ̀ lápọ̀jù, lílọ́ tó lè máa sọ fún wa pé nǹkan kan ń ṣẹlẹ̀. Mọ̀ tá a bá rí pé àwọn èèyàn ń rà, wọ́n ń rà, wọ́n sọ pé wọ́n fẹ́ rà, wọ́n fẹ́ rà gidi gan, lè máa sọ fún wa pé nǹkan kan náà tó ń ṣẹlẹ̀ nínú ọjà tó jẹ́ pé ó nífẹ̀ẹ́, ó jẹ́ káwọn èèyàn nífẹ̀ẹ́ sí láti máa sọ pé wọ́n fẹ́ ra ìpín yìí. Ní báyìí, a tún wá lọ ra ìpín míì tó yẹ pé ẹni tí ó ní àkáǹtì sọ pé òun fẹ́ rà. Túmọ̀ sí pé a tún máa wá all stocks. Ẹlẹ́kejì tí mo tún ní kán rà ní Legend, Legend, Legend. Ẹ jẹ́ ká wo Legend, Legend Internet PLC. Àtúntẹ̀ náà, tá bá ti tẹ̀ báyìí náà, ẹ bá rí báyìí, ₦5.50 ní ìpín kan. Báyìí ṣe ra ti HF, HM, mo ṣáà sọ pé HF, HM call ní ẹ̀ẹ̀kan, bẹ́ẹ̀ náà la ṣe máa ra ilé náà. Àtúntà number of shares tá bá fẹ́ rà, ẹ ká tẹ bí ẹ mọ̀ pé lè wọ́n jù yẹn lọ. Àyẹ ká tẹ bí 25,000 shares fún eléyìí. Eléyìí máa ná wa ní 137,000. Ok, ẹ ká lo market order, ẹ ká lo period tá fẹ́ kí order ẹ wà nù ọjà, good for the day. Ẹ ká buy Legend. Ṣe bá máa cost 153. Èló ni a ní sínú àpò wa? Ẹ ká lọ wo ìta ní sínú àpò wa. Ìta ní sínú àpò wa is 161, so a ṣe lè ra mọ́. So ẹ ká tẹ̀ mọ́, ẹ ká ra 26,000. Ẹ ká lọ buy ẹ. A sì lè ra mọ́ torí 161 la ní. Ẹ ká fi 26,500. Ẹ ká tẹ̀, ẹ ká lọ. Ó ti kọjá 161 wa. Ẹ ká fi ṣe 26,300 shares. Ẹ ká tẹ̀síwájú. Ó ti kọjá oye tí a ní díẹ̀. Ẹ ká fi ṣe 250, 250, 26,250. Ẹ ká lọ sí ọdẹ báyìí, ó lè rà. Àwa tẹ̀ báyìí, gbogbo ìta máa náà ní. So tá báyìí tẹ̀ bẹ́ẹ̀ yẹn, a ríra o, a ríra. Ẹ ká wò bóyá a lè ríra sí. A ríra, a ríra. Ẹ ká wá bóyá ká reduce ẹ̀. Nígbà míì, ìpín tá a bá fẹ́ rà tí ò bá sí àwọn èèyàn tó fẹ́ tà, ó lè fún wa ní ìṣòro láti má rí rà.
Ẹ jẹ́ ká tẹ̀. Ẹ̀rí bẹ́yẹn, ó ti wọlé àti place order yẹn. So now, tá a bá lọ view order wa, a lọ wo àwọn order tó yẹ kí wọ́n ti gbà wọlé tàbí èlé tó ti booked. Tẹ́ bá rí lè báyìí, wọ́n ti kọ sílẹ̀ pé a fẹ́ ra 26,000 shares lórí Legend. Tẹ́ bá rí lè báyìí, call báyìí, wọ́n ti kọ sílẹ̀ pé a fẹ́ ra 32,000 shares yẹn, executing. Eléyìí báyìí, tẹ́ bá wo ti ara dẹ́, àwọn eléyìí tí ẹni rà ní kòmọ̀bá bí ọjọ́ mélòó kan sẹ́yìn ni. So ẹni tó wà ní báyìí, ó ti ń build portfolio ẹ̀, ó ti ń build ọjọ́ ọ̀la ẹ̀, ó ti ń build ẹ̀ lọ, ó ti ń build ẹ̀ lọ. So tẹ́ bá wò báyìí, àwọn owó kéékèèké tí à ń ná, tó yẹ pé à ń ná, tó yẹ pé à fi ṣe kankan, tó yẹ pé a kàn ń fi sílẹ̀ tí a lò, àwa náà a lè máa lò ó láti máa ra àwọn ìpín díẹ̀díẹ̀. Kò gbọ́dọ̀ ká ra ìpín ńlá, a lè máa ra olówó kékeré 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 kékeré. Tẹ́ bá wo nǹkan tó wà níbí báyìí báyìí, portfolio ẹ̀ ní báyìí ti lọ sí 619,000. Díẹ̀díẹ̀ báyìí náà ṣe máa lọ táwọ̀ 1 million, 5 million, 10 million, 20 million tí bẹ́ẹ̀ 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 lọ. So bí a ṣe máa ń ra ìpín ní fẹ́yìn tó jẹ́ pé ẹ wá nífẹ̀ẹ́ sí, ẹ fẹ́ kọ́ sí bí ẹ ṣe lè máa ra ìpín, tẹ́ ṣe lè máa ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ wo àwọn link tí a fi sí abẹ́ fídíò yìí, kẹ́yìn náà kẹ́ lè ra àwọn ìpín, kẹ́yìn náà kẹ́ lè kọ́ bí ẹ ṣe máa ra ìpín tí ẹ máa kó èrè wọlé. Ok, ọ̀gbẹ́ni yìí sọ pé ká tó bá ń ra Transpower shares mọ́. Ok, ó ní ká fowó tó kù ká fi ra Transpower shares. So ẹ ká lọ sábẹ́ invest padà. Mo ṣẹ̀ṣẹ̀ rí message ẹ ni. Ó ní pé ká bá ń ra Transpower shares. A ti ra yẹn lọ́jọ́ pípẹ́ bọ̀, ó lóun tó fẹ́ fi wọn bá owó tó kù, òun tó fẹ́ fi ra Transpower shares. Ó yẹ ká wá Transpower, Transpower, Transpower. Ok, ẹ ká wo iye tó ń ta ìpín kan. ₦314 ni wọ́n ń ta ìpín kan o. Ẹ ká wo iye tó lè rà nù. Ó sì ní ₦11,000. Ẹ ká wò bóyá ó lè ra, ẹ ká wò bóyá ó lè ra 30 shares, 30 shares. Ok, market order, ó fẹ́ rà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ní good for the day. Ẹ ká wò bóyá ó lè rà, iye tó máa ná. Ok, ẹ ká báyìí. So ó tútù rà mọ́ ìpín ẹ̀. So báyìí báyìí ni ẹ bá rí báyìí, tó kù ní account ẹ̀ kù ₦632. So tá bá lọ sábẹ́ home, tá lọ wo portfolio ẹ̀ báyìí. So ẹ ká refresh ẹ̀, ká wo kan tó kù. Ó sì ní 2,551 síbẹ̀. So ṣẹ̀rí báyìí pa account ẹ̀ bó ṣe ń lọ ni. So ẹni báyìí, ó ti ń kọ́rọ̀ jọ o, ó ti ń build ọrọ̀ ẹ̀. Tó bá dọjọ́ ọ̀la, tó bá dolówó, tó bá da lára àwọn tó ní shares tó pọ̀ jù sí orílẹ̀-èdè Nàìjíríà, àwọn èèyàn máa wò pé báwo ló ṣe ṣe, báwo ló ṣe ṣe, ẹ̀yin olówó á máa lówó sí ni, ẹ̀yin kìíní kan. Ẹ̀yin náà ẹ lè dá olówó nípa ríra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá. Ẹ kàn ṣèwádìí ni. Ìtorí ẹ̀ la ṣe wà níbí láti ràn yín lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe máa ṣèwádìí tẹ́ mọ àwọn iléeṣẹ́ tẹ́ máa ra ìpín sí. Níbí la bá parí sí nínú fídíò yìí. Fẹ́yìn tó jẹ́ pé wá wù ní láì tẹ̀síwájú, bí ẹ fẹ́ wá kọ́ bí ẹ ṣe lè máa ra tí ẹ ṣe lè máa ṣe títà rírà nínú ọjà ìpín, ìyẹn stock market ní orílẹ̀-èdè Nàìjíríà. And then kò parí síbí, a tún ní àwọn community tó jẹ́ pé a ti máa ń ràn yàn lọ́wọ́ láti ra ìpín sí àwọn iléeṣẹ́ ńlá tó wà ní òkè òkun, bóyá Mercedes Benz, bóyá ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ sí eré aláfẹsẹ̀gbá, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, bóyá Chelsea, Man U ni, bóyá ẹ̀yin tẹ́ fẹ́ ra ìpín sí iléeṣẹ́ Tesla tàbí iPhone, Apple, Microsoft, Nvidia, ẹ fẹ́ ra AI stocks, àwọn iléeṣẹ́ tó wà ní òkè òkun bíi America, Canada àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ní tutorial náà lórí ẹ̀nà tó jẹ́ pé ó máa ràn yín lọ́wọ́. A tún ní community tó jẹ́ pé a ní àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn onímọ̀ ìjìnlẹ̀ tó jẹ́ pé kan tó máa ti fẹ́ ṣe ìpín tó máa ti fẹ́ ṣe, àwọn ìpín tó máa ti fẹ́ rà sáwọn iléeṣẹ́ ńlá tó wà ní òkè òkun tó máa sọ́nà. Ẹ tún lè wo àwọn link tó lábẹ́ fídíò náà láti lè darapọ̀ mọ́ community yìí. Ẹ wo àwọn link tó lábẹ́ fídíò láti lè darapọ̀ mọ́ community. So a máa tẹ̀síwájú. Ẹ like fídíò yìí, ẹ bọ̀wọ́ lù, ẹ share, ẹ comment sílẹ̀ iléeṣẹ́ tó bá wù yín tẹ́ fẹ́ ká ṣe àtúpalẹ̀. Ṣùgbọ́n a máa ń fi bẹ́ẹ̀, a fi bẹ́ẹ̀ ní àkókò tó pọ̀ jù. So tẹ́ bá ní àwọn ìbéèrè tẹ́ fẹ́ béèrè, ẹ lè béèrè tàbí kẹ́ ẹ kàn sí wa lórí Telegram wa. Tẹ́ bá fẹ́ wọlé náà fún community yẹn náà, ẹ lè wo link tó lábẹ́ fídíò yìí tàbí kẹ́ ẹ kàn sí wa. Forex, crypto, stocks, commodity àti index market, a lè kọ́ yín bí ẹ ṣe máa ṣe ní ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ láti máa mú èrè wọlé. Ilé ìwé wa wà ní Mọ́kọ́lá nílùú Ìbàdàn, nọ́mbà 64. Ẹ lè pè wá sórí aago 09060201255. Lẹ́ẹ̀kan sí, ìyẹn ń ṣe 09060201255. Lẹ́ẹ̀kan sí, 09060201255. Ẹ lè pè wá sórí aago tàbí kẹ́ chat wa ní orí WhatsApp tàbí Telegram. Ẹ ṣé.